Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo máa kí yín o. Mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́ o. Àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá mi. Ikú kò ní wá gbèsè lọ́la àṣẹ Èdùà. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ó mà tún ti ṣẹlẹ̀. Ìròyìn ní yàjóyàjó yìí mo mọ̀ ní kí n sáré gbé yín débẹ̀ sí o. Mo ní kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ó ti di yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yànyàn lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Ṣé ẹ ti gbọ́ o? Wọ́n sọ wípé wọ́n pè kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé kó kọ ìwé ìfipò sílẹ̀ lórí ọ̀rọ̀ kíni? Lórí bí nǹkan ṣe wọ́n àkọ́kọ́ àti lórí bí epo ṣe gbéra. Yorùbá Union calls for Tinubu resignation, solicit support for fearless in October protest over hardship, fuel price hike. The union expressed deep concern about his administration economic policy have forced people into poverty, turning many into beggars. Hey, àbí ṣé kò ti sọ everybody di oníbàárà alágbe báyìí? Ó túmọ̀ sí pé àwọn union ti parapọ̀, wọ́n ti jẹ́ kó yé bàbá Tinubu wípé ṣẹ́rí ìjọba yìí, ó ti sọ gbogbo èèyàn, ó ti sọ wọ́n di akúṣẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti sọ wọ́n di akúṣẹ̀ẹ́ o. Yorùbá Union, ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá, has called on President Tinubu to resign following the recent increase in fuel prices and the escalating hunger affecting the southwest region and Nigeria at large. Tó túmọ̀ sí wípé wọ́n ní kí bàbá kọ̀wé fipò sílẹ̀ lórí bí nǹkan ṣe wọ́n àti lórí bí gbogbo ẹ̀ ṣe di yam pepper scatter scatter. The union expressed deep concern about his administration o. Ó ga o. It condemned the implementation of IMF policy in collaboration with imperialist forces, which they claim has stifled both small and large-scale businesses to detriment of the Yoruba land. Hey, ó ga o. In a statement released on Sunday by the convener Olushola Oluwaseyi Badero, the union condemned the government for allowing the fuel price to rise from 600 to 900. Kí ló dé? Ṣé ẹ fẹ́ pa wá bẹ́ẹ̀ sà? I'm not sorry to say, ṣé ẹ yóò mọ̀ pé ṣé ẹ wọ update? Ṣé ẹ mọ̀ pé epo ti fẹ́ bọ́ nísìnyìí? Wọ́n ti ń tà ní 1,200 níbì kan, èyí sì ń kọ 900. Ṣé ẹ mọ̀ pé ẹ ṣe san 900? Wọ́n ti ń tà ní 1,200 níbì kan o. Ẹ má lọ rò bóyá iye tẹ́ yìí pé yẹn ni mọ́. At a time when many Nigerians cannot afford two basic square meal. Ẹ̀yin èèyàn mi, ṣe bí mo sọ lẹ́ẹ̀kan ìgbà kan, mo sọ pé one ratio one ní issue tó wà ń ta Nàìjíríà sí, tó sì mọ̀ pé jẹ kan láàárọ̀, jẹ lálẹ́ ni, kò sóúnjẹ ọ̀sán mọ́ Nàìjíríà mọ́, ó ti wà cancelled. Tinubu, I throway salute o, my oga. He explained that the Yoruba, known for their culture of ọmọlúàbí, honour and integrity, have been reduced to begging due to President Tinubu anti-people policy. Wọ́n sọ pé òótọ́ ni o, wọ́n ò parọ́ o, torí lọ́wọ́ yìí àwọn èèyàn ti ń tọrọ, àwọn tó expect wọ́n lè tọrọ, wọ́n ti ń tọrọ débi wípé now tó bá lọ ra nǹkan lọ́jà, wàá rí ìṣọ́ bó ṣe máa máa tọrọ ní ọwọ́ ẹ pé, "Ah, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, mi ì tí ì jẹun." Ìgbà tó jẹ́ pé ebi ti lu ẹlòmíì á dẹ̀ pé ṣẹ́ nídìí tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ. Àwọn union náà ti mọ̀ pé there is nothing this government is going to offer. That's why they are calling for what? Resign, pé kí bàbá resign ni o. Hey, we are not only calling for Tinubu resignation o, but we also demand an apology to the Yoruba people for tarnishing their reputation. Ah, ṣé kò ti ba Yorùbá, kò ti tẹ Yorùbá lójúmọ́lẹ̀? Our people have been kidnapped and killed by invaders while they are now unable to farm or rescue their livestock, Badero said. Hey, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni ṣe bára nǹkan tí olóyè Sunday Igboho Adéyẹmọ Òòṣà, ah, bàbá, ikú ò ní pa yín fún wa. Ara nǹkan tí bàbá sọ nìyí o, wípé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín. Ṣùgbọ́n ṣe rí gbogbo ìgbà yẹn, gbogbo yín ò ṣe kí ni ẹ support, ẹ sọ̀rọ̀, ẹ ń sọ pé kí bá wọn gbẹ́nu dákẹ́, ẹnu wa rùn ni, à ń fẹnu wú gate. Now, ṣé àti wá ń fẹnu wú gate báyìí? Ó dàbí pé ebi ti ṣe press, ebi ti fọ́ ọmọ ẹlòmíì lójú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí, ebi ti fọ́ ọmọ ẹlòmíì lójú o. Òun ló ṣe dàbí pé àwọn náà jáde síta wípé kí ìjọba ṣe kí ni, kó resign ni o. Ah, èrò odidi president kó resign. Hey, he said Despite the suffering of his people, Tinubu has shown no remorse. Instead, he continued to increase the hardship through higher taxes. Ah ah, ìyẹn tún lè o. So wọ́n tún gbówó lé gbogbo nǹkan ni o. And draconian policies, tó túmọ̀ sí pé wọ́n tún fún àwọn ará ìlú gbẹni back to back. Hey, Badero recalled that during his campaign in Ogun State, Tinubu promised to reduce the fuel price. Ẹ̀yin lẹ gbọ́ dáadáa, wọ́n fi style sọ lọ́nà méjì ni pé tá bá ní àwọn fẹ́ reduce, wọ́n fi style sọ fún pé àwọn fẹ́ increase. Tá bá sọ pé àwọn fẹ́ increase, wọ́n fi style sọ fún yín pé àwọn fẹ́ reduce ni. Bóyá Yorùbá yẹn ni òye yìí dáadáa. Àti pé èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìgbà tó sọ pé change, change, mistake ní Nàìjíríà ṣe. Ẹ ẹ béèrè irú change yẹn, bóyá change for worse ni o, bóyá change to another stage ìyà ni o. However, shortly after his inauguration, he raised the prices without consulting the people. Bóyá ẹ̀yin èèyàn lè máa bá sọ. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, wọ́n sọ pé bàbá Tinubu kí wọ́n fi iṣẹ́ lẹ̀ o, nítorí wípé the way bí nǹkan ṣe ń lọ. The organization declared that it will not sit idly and watch Yoruba people suffer, even if a fellow Yoruba man hold the presidency. Wọ́n láwọn tiẹ̀ kí ẹ̀ bóyá torí pé kó bóyá kó jẹ́ Yorùbá o, kó má jẹ́, ṣùgbọ́n àwọn ò kí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyà tó ń jẹ wọ́n ti pọ̀ jù, pé ó yàtọ̀ sí pé tó bá kọ ìwé ìfiṣẹ́sílẹ̀, á tún tọrọ àforíjì ní ara ọwọ́ ará ìlú, lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, pé ẹ má bínú pé mo jẹ ojú yín o, ẹ má bínú pé mo tẹ ojú yín mọ́lẹ̀. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ara ń tà ń sọ rẹ̀, òmìnira ilẹ̀ Yorùbá òun lè ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn òdi. Ẹ bá mi ṣe kí ni, ẹ̀yin ìyá mi, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ bá mi like, ẹ comment, ẹ follow, ẹ jẹ́ kó yí àwọn èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation òun ló lè ṣe. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa ẹ̀. It's not possible. Same people that said, "Who is Peter Obi?" Or if they born any Igbo people, make e come out to vote. Tinubu must continue. Àwọn yẹn náà ti wá lament. Ebi ni, ah, hunger, hunger wan kill person, hunger, hunger fẹ́ báyé mi jẹ́ o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn o. Tinubu will make Nigeria great again. Mi lè sọ ara yẹn tẹ̀ ń believe lórí ìjọba pé ẹ Nigeria will be great. Ah, ẹ ti sùn lé o, ẹ ti sùn lé. Ẹ jẹ́ ká ka the last one yìí. I believe that President Tinubu is still studying the terrain of the Nigeria economy. Láago mélòó? Ọdún kan ti lọ. By his second tenure, he will revolutionize the economy. Láago mélòó? Let's be patient tí ebi bá bayé wa jẹ́ tán àbí with him and keep praying for him. Meanwhile, how about those witch and wizards that vows to make him succeed? Àwọn àjẹ́ tó ti padà lẹ́yìn tipẹ́tipẹ́, ebi gan ti pàjẹ́. Ẹ wo, ebi ti pàjẹ́. Ẹ wo, ẹ̀yin ọmọ, ẹ̀yin bàbá yìí, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun lè ṣe kókó. Ẹ wo, nílé oko lọ́nà lẹ́yìn òdì ni. Ẹ jẹ́ kó máa yá àwọn èèyàn pé God bless Yorùbá Nation la fi sọ fún yín pé ó dàbọ̀.